Wọ́n ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di Zimbabwe, alága ẹgbẹ́ NLC figbe ta. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero ti ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti sọ Nàìjíríà di orílẹ̀-èdè Zimbabwe látàrí ebi àti ìyàn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ajaero ní ojúṣe ìjọba ni láti rí i pé ètò ààbò wà fún onílé tàlejò, láti mójútó ètò ọrọ̀ ajé, kí wọ́n sì mú ìgbé ayé tó dẹrùn bá mùtúmùwà. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC gùn lé ètò ìwọ́de nílùú Àbújá látàrí ọ̀wọ́ngógó oúnjẹ, ètò ààbò tí kò péye àti ìnira tó ń dé bá àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àkọlé ni àwọn ènìyàn gbé dání, lára wọn náà ni èyí tí ó sọ wípé ebi ń pa wá o. Tí ẹ ò bá gbàgbé pé lọ́sẹ̀ 2 sẹ́yìn ni ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fi ìkéde síta pé àwọn yóò ṣe ìwọ́de ọlọ́jọ́ 2 ní ọjọ́ 27 oṣù kejì àti ọjọ́ 28 oṣù kejì lórí ọ̀wọ́ngógó oúnjẹ, bí owó náírà ṣe di yẹpẹrẹ, bí owó ilé ṣe gbówó lórí àti bí ìnira ṣe dé bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́.